Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
A kò fẹ́ kàn a fẹ́ call attention yín sí nǹkan tó ṣẹlẹ̀ ní Lẹ́mẹ̀. Wọ́n ti gé orí lọ, body ló kù ń bẹ̀ níbi odò bíi Lẹ́mẹ̀ yẹn ló wà. Láti weekend ló ti ṣẹlẹ̀. So àwọn tó ń ṣagolo ṣabọ́ lọ discover ibi táwọn tí ń wá kíní kiri lọ́kọ̀ wò pé kí ló wà nínú àpò ìgbà tó dẹ̀ máa discover, body ló wà ń bẹ̀. Wọ́n ti behead orí yẹn lọ. So wọ́n dẹ̀ pọ̀ ọlọ́pàá immediately. Ọlọ́pàá dé, wọ́n fún ọlọ́pàá lówó. Ọlọ́pàá tó wá ń demand fún 100,000 nísìn káwọn tó lè gbé òkú lọ. Ẹ jọ̀ọ́, gbogbo àdúgbò tí ń rùn kó tẹ̀ má lọ cause àìsàn sádùúgbò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n dẹ̀ tí wọ́n ń threaten àdúgbò pé wọ́n máa kó gbogbo àwọn tó ń gbé ní etí odò yẹn, àwọn tó wà létí odò tó wọ́n mọ kankan. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, assistance tẹ́ bá lè ṣe fún wa, ẹ ṣe fún wa. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé.
Èyí tó tún ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àfi dandan lá ká mójú yín tó o, àfi dandan lá ká métí yín tó o, torí pé àfi ń kọ́gbọ́n ni. Ìbòsí o, ẹ tún káàbọ̀ sórí ètò Ìbòsí, níbi àti ń kébòsí àwọn ẹni bí àwọn èèyàn kà, níbi àti ń pariwo wọn sáyé kẹ́ ẹ lè mọ̀ wípé gudugbẹ̀ ń jábọ́, pé nǹkan ju nǹkan lọ lókè èèpẹ̀. Ìbòsí o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ìbòsí o, gbogbo ọmọ Yorùbá. À ń pẹ́ ká jẹ èkúrú ọ̀ràn kí òun tán lẹ̀. Inú àwo pọ̀kọ́, inú àwo pọ̀kọ́ ni wọ́n ń gbọ́n owó ẹ̀ sí. Níbo la fẹ́ bá yàrá já? Àwọn tí wọ́n ti lówó, tí wọ́n ti lọ́lá, tí wọ́n ti kọ́rọ̀ jọ, wọ́n ń pòwe ẹja lẹja jẹ́ sanra, èèyàn lèèyàn tẹ̀ ẹ́ gòkè. Lẹ́nu àìpẹ́ yìí, ẹ̀yin náà mariwo tó gbòde kan, ẹni tí wọ́n pa sí kóòtù ń wò ó tún yá àmì tí wọ́n pa sí òtẹ́ẹ̀lì oje, ẹni tí wọ́n pa sí òtẹ́ẹ̀lì tọ́rọ̀ wọn wà ní kóòtù lọ́wọ́. Ń wò ó yá, àwọn màjèṣín mẹ́ta kan àmì mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n gbìmọ̀ pọ̀. Àwọn méjì nínú wọn ni wọ́n fẹnu ara wọn sọ wípé lóòótọ́ ni àwọn làwọn pa girlfriend àwọn, táwọn gbọ́bẹ sí lọ́rùn, táwọn dúnbú ẹ̀, tí kejì ẹ̀ mú un lọ́wọ́ mọ́lẹ̀, tán dúnbú ẹ̀, wọ́n gé orí ẹ̀ sínú apẹ, wọ́n fẹ́ jó orí òun ká máa fi mu mílíìkì láràárọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti fẹnu ara wọn sọ. Ẹ láǹfààní àti rí wò lórí ìkànnì tá a fún yín wò, a sì tún fún yín gbọ́ gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀. Ìlú Abẹ́òkúta lélẹ́yìn ti ṣẹlẹ̀ ń tiẹ̀. Ẹni tó kú sóòtẹ́ẹ̀lì nílùú Ilé-Ifẹ̀ ni. Àrídájú pa àfojú yín tóyún náà lélẹ́yìí tí a lọ lọ́wọ́ ṣe mọ́tàn yín. Àwọn ò gbéra gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbà, á lọ sílùú Abẹ́òkúta, torí pé ìlú Abẹ́òkúta lélẹ́yìí tó ti ṣẹlẹ̀ lọ́sẹ̀ eléyìí tá a lò tán yìí. Ó ní àwọn kan lápá Abiola Way lẹ́mẹ̀ nílùú Abẹ́òkúta tí wọ́n pé àyà àwọn ń já o, ẹ̀rù ń bà wọ́n o, gẹ́gẹ́ bí èyí tẹ́ ẹ gbọ́ lẹ́nu àìpẹ́ yìí tí wọ́n sọ wípé ẹ̀rù ń bà wọ́n, àwọn ọlọ́pàá bọ̀ á kó àwọn torí pé wọ́n rí òkú èèyàn ládùúgbò àwọn tí wọ́n ti gé pátọ̀ dìbọ̀dì lọ. Wọ́n sì ń sọ pé àwọn ọlọ́pàá fẹ́ ṣèwádìí, ẹni tá bá rí wọn ó kó. Báwo lòkú ṣe débi tó dé, ẹnìkan ò lè sọ, ẹnìkan ò mọ̀, ṣùgbọ́n àwọn tó wùwà láabi mọ́ra wọn. Nígbà tọ́lọ́run ó wàá tú àṣírí, ìwádìí ó wàá ṣẹlẹ̀ báyìí. Ìwádìí tí ń lọ lọ́wọ́ òun ni wípé ṣé òkú tí wọ́n rí yẹn, ṣé òun náà ni èyí tó ṣẹlẹ̀ ní Lẹ́mẹ Lónìí ọjọ́ Sátidé, àbí báwo ni eléyìí òun ṣe jẹ́? Òní lọ́jọ́ 12 báyìí ní oṣù kejì ọdún 2022. Ìròyìn tó tó wa lọ́wọ́ rèé, táwa bá sì fetí gbọ́, dandan ni ká débẹ̀ ká mójú wa tó o, kó má jẹ́ wípé àwa kàn ń gbọ́ àhesọ ọ̀rọ̀, àwa ò ní mọ̀ fún láyè sọ̀rọ̀ ń bí. Kẹ́hìndé Ọládìméjì, ọmọ 43 years old, ọmọ ọdún 43 lòun, òun lọ́kọ ìyàwó. Òun àti ìyàwó ẹ̀ Adéjùmọ̀kẹ́ Rájí, ọmọ ọdún 35, 35 years lòun. Wọ́n gba yàrá kan, wọ́n rent yàrá kan sí agbègbè Lẹ́mẹ ní Abíọ́lá Way nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ẹ wá wò ó, àṣà àwọn méjèèjì níṣẹ́ bí iṣẹ́ burúkú tí ń bẹ lọ́wọ́ wọn, ẹnìkan ò sì mọ̀. Wọ́n sì láwọn alájọgbé tí ẹjọ́ ń gbélé nílé face me face you, nílé kọjú sí mi kọjú sí ọ. Àṣìṣe bí ń bẹ lọ́wọ́ wọn, ẹnìkan ò mọ̀. Àṣé apanijayé làwọn náà, torí pé wọn ò kàn ọwọ́ wọn kàn tí ìmú kéde iṣẹ́ wọn ni ò jẹ́ káyé tí ì máa fura sí wọn. Ṣùgbọ́n ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun, òkété pàpà bórù, ọ̀ká fó, àṣírí tú, omi tán lẹ́yìn ẹja wọn. Ọládìméjì Kẹ́hìndé àtàdéjùmọ̀kẹ́ Rájí, táwọn méjèèjì lọ́kọ àtìyàwó làwọn, ọwọ́ bà wọ́n. Ọkùnrin kan tó ń jẹ́ pásítọ̀ tọ́jọ́ ń gbélé náà wò pé òórùn burúkú burúkú wo ní ń jáde yìí, òórùn yìí pọ̀ jù, kẹ́yìn náà rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀ níbi tẹ́ ń gbé ẹ̀rí nǹkan kan tó ń gba àfúrásì, kí ló tẹ̀ pariwo síta? Kí ló tẹ̀ pariwo síta? Ẹ má dákẹ́ kú. Eléyìí lọ mẹ́jọ bá baálẹ̀. Baálẹ̀ Lẹ́mẹ̀ gbéra pa, ó di àgọ́ ọlọ́pàá Kéńtà Ìdí Àbá nílùú Abẹ́òkúta. Àwọn ọlọ́pàá Kéńtà á mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Mo gbé fún baálẹ̀ yìí torí pé baálẹ̀ tó bá jẹ́ lòmíì ní á ní ẹ kí ló wá kan òun, ilé yín rùn, ẹ lọ mójútó. Wọn ṣe bẹ́ẹ̀, wọ́n sì gan àwọn tọkọtìyàwó yìí lójú. Baálẹ̀ lọ sí police station láti lọ rè fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá. Ẹ wá máa gbọ́ mi, ńgbà wọ́n dé àgọ́ ọlọ́pàá Kẹ́ńtà, DPO Kẹ́ńtà CSP Adéníyì Adékúnlé, ó ṣiṣẹ́ ìbí iṣẹ́, ó káwọn ọmọ sòdí àwọn ọlọ́pàá, wọ́n gbéra pa, wọ́n kọjá lọ sí Ìdí Àbá ní ẹ̀yìn Lẹ́mẹ níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Nígbà wọ́n ya bò wọ́n, wọ́n mú wọn ṣékún. Ìgbà yẹn ni wọ́n rí wípé òórùn tí ń rùn nínú ilé yìí kì í kàn ṣe òórùn kan lásán, kì í ṣe teku, kì í ṣe tọ̀yà, kì í ṣe tẹran adìẹ, kì í sì ṣe tẹran màálùú. Àṣé àtọkọ àtìyàwó yìí wọ́n ní ọmú èèyàn, ọmú ọyàn èèyàn wọ́n ní nínú ilé. Kí wá sì yùn nìkan, ọwọ́ èèyàn àtàwọn ẹ̀yà ara míì ni wọ́n kó dà sínú báàfù tí wọ́n dé pamọ́lẹ̀. Ẹ̀yin àwòrán wọn lẹ̀ ń wò ó, ẹ̀yin náà láǹfààní àti máa wò ó. Ọyàn èèyàn, ọwọ́ èèyàn àtàwọn ẹ̀yà ara míì yẹn kó sínú ilé. Kí ni wọ́n fi í ṣe? Wọ́n wá ń sọ pé baba aláwo làwọn o, iṣẹ́ awo làwọn ń ṣe o, àwọn aláwo awo burúkú tí bawo jẹ́. Ẹ̀ ń lu ẹ̀yà ara èèyàn kẹ́ ẹ tó lè rọ́mú èèyàn. Ṣé wọn kọ́kọ́ gbẹ̀mí onítọ̀hún? Ẹnìkan lẹ́pà náà ó, èèyàn kan ni wọ́n pa. Ṣé kú rọrùn ni? Ṣé kú rọrùn ni? Kẹ́ ẹ tó lè rọ́mú èèyàn gbà, ẹ kọ́kọ́ gbẹ̀mí ẹ̀, torí kò ní fún ojúbọ̀rọ̀ ṣé gbọmọ náà èkùrọ́. Kẹ́ ẹ máa pa ẹni ẹlẹ́ni, kẹ́ ẹ máa gbẹ̀mí ẹlòmíì, ìyẹn lẹ́ra bíi tiyín torí àti jẹ tẹ̀yìn. Ibi tí ìlú wa ń lọ rèé, àfi ká tètè gbégbèsè kíákíá.
A sì ń pariwo lójoojúmọ́, kàkà kí wọ́n gbọ́ ṣe ni wọ́n tún ń pọ̀ sí i. Àwọn ọmọ wíníwíní tí wọ́n pa Sọ̀fíà ń jò ní tí wọ́n là ń jẹ́ lẹ́nu kò ìkúnná. Èmi ìtàn rèé o. Gbogbo fídíò wọn, gbogbo bó ti ṣẹlẹ̀ pátápátá, àwọn fúnra wọn ò fẹnu ara wọn bá yín sọ̀rọ̀. Ibi wọ́n ti rórí, ibi wọ́n ti rọ́mú èèyàn, ibi wọ́n ti rọ́wọ́ èèyàn, ibi tí wọ́n ti rí páàtì ara èèyàn, ẹ̀yin náà fojú ara yín rí, àti gbogbo páàtì wọn, gbogbo tán gbé dání, ẹ̀ fojú ara yín rí. Torí ibi ọ̀rọ̀ dédó yìí, àwọn ò gbéra pa láti bí a lọ sílùú Abẹ́òkúta láti lọ ṣèwádìí ìṣẹ̀lẹ̀ yìí. Á bá wọn, ẹ̀yin fúnra yín ò fojú ara wọn rí, ẹ fojú ara yín rí. Ṣùgbọ́n kó tó dé àsìkò náà, àwòrán wọn lẹ̀ ń wò ó. Ẹ wá máa gbọ́ mi o. Àwọn méjèèjì yìí wọ́n wá sọ pé awo làwọn ń ṣe, àwọn fi ń ṣiṣẹ́ fún èèyàn ni, àti pé ọkùnrin kan tó pẹ̀ ń jẹ́ Michael Adé, Michael láti Àdátán, Àdátán àdúgbò kan ní lábẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ipò ni ó gbé páàtì èèyàn wá bá wọn. Àwọn ọlọ́pàá tún gbéra pa ó dàdá tán. Ṣùgbọ́n gbà wọ́n yìí débẹ̀, eléyìí ti júbà ehoro, ó na pápá bora, wọn ò bá ń bẹ̀, ó ti sá lọ. Ntọ́ wà ńbẹ̀ ń sìn ni pé àwọn ọlọ́pàá wọ́n ti transfer kéèsì wọn lọ sí ẹ̀ka tí wọ́n ti ń ṣe ìwádìí nípa ẹ̀sùn ìpànìyàn. Ẹ fọkàn yín balẹ̀, àwọn eléyìí náà ò ní lọ láì jìyà. Ibi tọ́rọ̀ ó já sí, gbogbo ẹ̀ pátá àmójú yín tó níkànnì wa yìí náà ni. Ìrìn àjò ti bẹ̀rẹ̀ nìyẹn. Láìpẹ́ ẹ máa retí fídíò wọn tá a fi ta fún yín, táwọn fúnra wọn ò bá yín sọ̀rọ̀, wọ́n ṣàlàyé bí wọ́n ti ṣe. Ọkùnrin tó lọ tó sá lọ náà ti Michael tó sá lọ tí ń gbé làdá tán, ọwọ́ bá a. Èmi nígbàgbọ́ pé ọwọ́ bá a, yóò fẹnu ara ẹ̀ ka bòròbòrò bí ó ti rórí èèyàn. Ntọ́ wá ń bá àwọn èèyàn, ń táwọn èèyàn wá wò ni pé kó má lọ jẹ́ pé òkú tí wọ́n jù sí ẹ̀gbẹ́ kan níbi odò tí ń bẹ ní Lẹ́mẹ, kó má lọ jẹ́ pé òkú yẹn ẹni tí wọ́n pa wọn, tí wọ́n gé ọmú ẹ̀, gé apá ẹ̀ náà. Tó bá sì wá jẹ́ pé kì í ṣóhun, tó bá jẹ́ pé ẹlòmíì ni wọ́n tún pa tán, gé ọyàn, gé apá, gé gbogbo ẹ̀, á mọ̀ fún yín gbọ́, ẹ sì fojú ara yín wò ó níkànnì yìí. Ẹ wá bá ń ṣe kinní kan bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ subscribe sí ìkànnì yìí, Yorùbá Gidi TV, Yorùbá Gidi TV. Ẹ bá wa subscribe sí, ẹ like ẹ, ẹ drop comment yín. Ntáyé dàrí o, ntáyé dàrí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tá à ń jẹ lẹ́nu rèé tí ò kúnná Nàìjíríà. Gbogbo ẹni bá lọ́mọ nílùú yìí, ẹ sọ fún kó ṣọ́ra, ẹ ṣọ́ ẹni bá rìn, ẹ ṣọ́ ẹni bá rẹ́. Ayé ṣòro o. Bí olórin kan tó kọrin, ó ní ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká mẹni tí a ń bá lọ, torí pé apani wà nílé, apani wà lájò, apani wà nílé, apani wà lọ́nà. Ẹ ṣọ́ ẹni bá rìn o, ayé ṣòro. Ẹ sọ fáwọn ọmọ yín kí wọ́n ṣọ́ ẹni bá rẹ́, kí wọ́n ṣọ́ ẹni bá rìn, torí pé ayé yìí ó kún fún ogun. Ayé yìí ìjàngbọ̀n ni o. Junior yìí ìjàngbọ̀n, ilé ayé ogun. Àwọn èèyàn wọn ò dúró lásán mọ́. Àwọn èèyàn ìlú wa ń bí wọn ò ṣetán láti kàn fọwọ́ ṣiṣẹ́ kí wọ́n ní sùúrù kí wọ́n dé èèyàn mọ́. Ṣe ni wọ́n fẹ́ kánjú wówó, wọ́n fẹ́ kánjú wọ́lá, wọ́n fẹ́ lo mọ́tò kan bọ̀gìnì, Lexus wù wọ́n, wọ́n fẹ́ lo Toyota ńláńlá, àwọn Honda kan dẹ̀ǹkùdẹ̀ǹkù, wọ́n fẹ́ lo Mẹ̀sí ọlọ́yẹ́ tí wọ́n ń pè ní Mercedes. Wọn ò sì fẹ́ ní sùúrù. Aráyé ń kánjú. Ǹjẹ́ níyìn ni wọ́n dé dúró ná, má bàa jẹ̀kọ́ tó léegun lórí ètò òbòsí fún tòní. Èyí àtúnrí látún gbé wá o. Ìbòsí o, ìbòsí o, arọ́mú èèyàn nínú bàsíà nínú yàrá kan tí tọkọtaya ń gbé. Ìbòsí o, ẹ̀yà ara èèyàn rèé nínú bàsíà Bó ló ti jẹ́, bó ló ti débẹ̀, àbárèbábọ̀ ń bọ̀. Ẹ wo fídíò òun láìpẹ́ yìí níkànnì wa. Ó dáa, àǹfààní wà fẹ́yìn èèyàn tẹ́ bá fẹ́ gbé ìpolongo yín wá sórí àwọn ètò wa. A ti bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn láǹfààní báyìí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pè pé táwọn bá fẹ́ polówó ọjà lọ́dọ̀ wa, ẹ níṣòro, ẹ láǹfààní láti gbé wá káyé mọ́tẹ́ ń ṣe lọ́dọ̀ tí ó mú ìdàgbàsókè àti ìtẹ̀síwájú bá àwùjọ àti bá ọmọnìyàn. Ẹ máa gbé bọ̀ lọ́dọ̀ wa. Fóònù nọ́mbà ìkànnì wa ńlẹ̀ ń wò ó lórí WhatsApp. Ẹ máa kàn sí wa lórí 081 504 404 64, 081 504 404 64. Lẹ́ẹ̀kan sí, 081 504 404 64. Ọlákúnlé Fásùgbà ńlọkọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo, èdè tó pọ́nmi, èdè tó múmi, èdè tó wọṣọ, èdè tó gẹ̀fìlẹ̀, èdè gẹ́gẹ́ tó ti jẹdé elédè dẹ́dẹ́ dédé tí fi wì í yọ̀tọ̀ mi. Èmi kọ́, Ọlọ́run ọba mi ni, torí pé mo ti múragbá tarágbá, mo múragbá taragbà, mo mú gba àgbá nínú gba igbá mi fún gba àgbàlagbà tí mẹ́ndé igi ìgbá, kí gba àgbàlagbà lè máa mú gba àgbá jẹ́ nínú gba igbá ní igba ìgbà níta gbangba. Ìta gbangba làátà gbangba, tagbára tagbára làgbàrá fagbára agbára rẹ̀ gbàtà lágbára lọ. Ìta gbangba là á méwé ajílété pé, ìta gbangba là á béwé ajílété pé. Torí ẹ̀ mo ṣe máa pé mo ti sàngbàsàngbà kí n bá lè lágbà tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì bí wọ́n gbé ń fa gada ńlá sájẹ agba dáná àgbà yanu wàràwà tí jóná ìyágbá ìyágbá àti médèmédè fèdèmédè lòdèmédè kọ́mọdé elédè tí ń kódè lọ́wọ́ má bàa bèdè jẹ́. Ìdí nu táwa fi jẹ́ Yorùbá Gidi, torí pé àwa la lèdè Yorùbá Gidi tiwantiwa.
Ó yá o.
Ibì kan ń bẹ tó o gbọ́dọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi báyìí. Mo kí yín o, ẹ kú òjúmọ́ o, ṣé ẹ ti jẹun, ṣé àlàáfíà lẹ wà? Mo ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. Nǹkan tí mo fẹ́ bá yín sọ ni pé láti gbé àṣà àti ìṣe àwa Yorùbá ga. Ẹ̀yin tẹ́ ń fi àwọn ọmọ yín sí ilé ìwé tán ń sọ òyìnbó ńbẹ̀, èmi ò sọ wípé kò dáa o, àmọ́ tán bá tún délé, ẹ tún máa bá wọn sọ òyìnbó. Ẹ lẹ̀ ń ba orúkọ Yorùbá jẹ́. Ẹ̀yin gangan ni ẹ̀ jẹ́ kí àwọn Yorùbá kán máa sọ Yorùbá dáadáa mọ́. Ẹ máa tẹ Yorùbá mọ́ wọn lára. Ẹ jẹ́ kó mọ́ àwọn ọmọ yín lára láti máa sọ Yorùbá. Àṣà Yorùbá ó dùn, ó dùn jù. Èdè Yorùbá ó tún dùn láti sọ, láti máa gbọ́ náà. Ẹ jẹ́ ká gbé Yorùbá ga. Ṣé ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, ṣé ẹ gbọ́ nǹkan tán sọ ni? Wọ́n ní láti ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọ́ àwọn ọmọ yín ní Yorùbá ńlé, ẹ jẹ́ kó mọ́ wọn lára déta kí wọ́n lè máa sọ ní ibikíbi tán bá wà. Lẹ́ẹ̀kan sí i, gbogbo yín tẹ́ ẹ dúró tì mí, tẹ́ ẹ fẹ́ràn mi, Ọlọ́run ó dúró tẹ̀yin náà o, Ọlọ́run ó fẹ́ràn yín náà o, a ní ṣòfò o. Orúkọ mi ni Tiago. Orúkọ mi ni Tiago. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, Tiago. Ẹ lè pè mí ní Ìṣọ̀lá, oríkì mi nìyẹn. Ìṣọ̀lá, Ìṣọ̀lá Àdè. Mo kí gbogbo yín, Yorùbá gbè wá o.